Jù wọ́n lọ. Wá gbé oúnjẹ.
Bẹ́ẹ̀ni sir. Ẹ ṣé sir.
Ìdùnnú mi.
Sir.
Wá gbé oúnjẹ.
Ẹ ṣé sir.
Dádì Ọlá. Wá gbé oúnjẹ.
Jẹ́ n lọ gbómi wá.
Kò ní ìdí.
Bàbá Ìṣọ̀lá, ṣe rí ẹ wá, ẹ wò, mò ń ṣọ́ yín bí mo ṣe wà nínú kíṣìn. Ojú tí ìyẹn parọ́ ti ríran. Ẹ jẹ́ ká fúnra wa lọ́pọlọ lórí dòdò yẹn o. Ẹ má lọ over book dòdò dòdò sínú ìrẹsì yín kẹ́ wá kó gbòdò kẹ́ kó jẹ tán o.
Ó rẹ́nu ẹ̀bí ẹnu ẹ ò rẹ́nu ẹ̀bí dòdò. Ó fóúnjẹ ṣẹ́. Dòdò mélòó mo sì dòdò mélòó ni mo mú bẹ̀ báyìí?
Ó ti
Wọ́n ò tiẹ̀ tí ibùdó dòdò kankan gan tó ti ń pariwo láti inú kísìn. Oúnjẹ ṣẹlẹ́sẹ̀.
Oúnjẹ gbé yìí ṣubú.
Oúnjẹ ṣẹlẹ́sẹ̀.
Oúnjẹ gbé yìí ṣubú. Oúnjẹ yìí ṣubú dé àgbẹ̀. Ẹ máa gbọ́.
Ẹjọ́ rẹ kọ́. Àjọ fìdígbò ní tómi tí mo ń fàrífín ni. Ṣèbá ti jọ ń jẹ lórí tẹ́bìlì kan náà ló fàrífín.
Báwo lẹ ṣe wá kó dòdò wọn ní kòkòkò báwọn? Bọ́sọ̀lá, ṣé èdè sàláàdì?
Ìgbà tí n ò sẹ́ran, èmi ò ń jewé, ẹran ló máa ń jewé, èmi ò jewé.
Kí lẹ mí?
Ní ti báwo?
Táwa lẹ́ran.
Àti mo pẹ̀lẹ́ ẹran ni. Mo lẹ́ran ni mo ń jewé.
Tọ́jú wa ń jẹwé.
Ẹ gbọ́, mo pẹ̀lẹ́ ẹran. Ah.
Kò yẹ jó wọn lọ́wọ́.
Ó ṣe.
Jíjó lọ́wọ́ yìí náà ní nǹkan.
Ó ṣe. Ẹjọ́ lọ́ra ni, ó lọ́ra. Ah. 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 Ẹjọ́ náà. Wọn ò tí ì jẹ dòdò púpọ̀ bí dòdò ẹyọ kan mo ti jẹ́nu gbogbo dòdò tó wà bí Bílíkísù. Wọn ò tí ì jẹ ju dòdò kan lọ bí.
Bọ́sọ̀lá, ó ṣe jẹ́ pé tètè àti nípa ti jọ ń jẹun. Bí ká máa fọlè lọ mi, ká máa fọlè lọ mi, ẹ máa ń ṣe náà ní gbogbo ìgbà.
Nígbà tó jápọ̀ lè ní ọ Bílíkísù, mo mọ̀ nǹkan mo mọ iye dòdò tó wà bí dòdò tó tí mo ka tó kàn tí mo kà ń bí 11 ni. Nínú 11 mo jẹ ẹyọ kan, báwo ló ṣe wá ku mẹ́rin?
Bọ́sọ̀lá, ẹ gbọ́, mo mú dòdò wọn jẹ. Ṣé ẹ̀ sí bíbà?
Wọn ò bọ jẹun bí mọ́. O lè fi sí ọwọ́ rẹ sílẹ̀, o lè o lè o lè o lè o lè fi sí ọwọ́ rẹ sílẹ̀. Wọn ò fẹ́ bàjẹ́.